Because it's a game of numbers. So tó wáá pa kó Middle Belt mọ́ra, ta kó South South mọ́ra, ta kó South East mọ́ra, tí gbogbo wa ń fọn the same field, báwo ni àwọn tó ń dí wa lọ́wọ́, báwo ni ṣe ní capitulate? At least a máa gbé the right steps in the right direction. Ẹ jẹ́ ká wá bá ṣe máa sọ ọ̀rọ̀ yìí in such a way tó yẹ pé a máa ní agreement, a máa ní focus, a máa ní same sense of direction. Ẹ má jẹ́ ká máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pé jù. Our way forward is through unity. Ká máa sọ the same thing, ká ní the same ideology. Àwọn èèyàn máa ń sọ pé a lè ká kọrí síbi kan náà, a lè ká kọrí síbi kan náà, but tá a bá kọrí síbi kan náà, a lè kọjú síbi kan náà at the end of the day. A need láti wá bá ṣe máa jókòó, bá ṣe máa pera wa jọ, tá máa build the numbers wa, consensus wa, àwọn tó agree pẹ̀lú pé ká jáde. But a láti ṣe in such a way tó yẹ kó máa attract àwọn èèyàn ní, kì í ṣe kó máa repel wọn. Repulsion ní gbogbo nǹkan tá à ń ṣe at the moment. Mo dẹ̀ máa tún kíní yìí sọ, a need láti lérò lẹ́yìn, a dẹ̀ need láti lérò lórí. You cannot do one without doing the other. Tó bá ti lérò lórí tó tòótọ́, èrò á wà lẹ́yìn. Ẹ ṣeun.
Ẹ ṣé, thank you very much. Sister Yemisi, ó dà yín pé ẹ̀yin la máa pè, ẹ má bínú, ẹ lè máa sọ̀rọ̀ náà ṣinṣin. Mo fẹ́ sáré respond sí nǹkan kan tí brother mi sọ. I agree with everything he said 100%, and I believe most of us will agree and some will disagree. But mo kàn fẹ́ tún sọ nǹkan kan kí n fi kún ní pé honesty of purpose is important. I think that is missing. Without honesty among those seeking to lead the Yoruba people, there can be unity and nothing significant will be achieved. So ìdáàdì wa á nira. Sister Yemisi, please ẹ sọ̀rọ̀, ẹ kò contribute it ká lè close. Thank you. Ẹ ṣé.
Ẹ ṣeun gan. Ẹ kú ilé o, gbogbo ilé, ẹ má bínú o. Mo wà ní, ṣé Birmingham náà ń pè ní àbí Manchester? Ẹ má bínú. Satnav tí mò ń lò, fóònù mi lórí fóònù mi ló wà, so mi ò lè join. Mo bá brother mi Àmọ̀tẹ́kùn was talking about we need to meet, we need to talk, we need to hold a meeting. I actually 100% agree with him because eléyìí tá à ń ṣe náà is part of awareness. Ó dẹ̀ ti wà obvious pé àwọn bàbá yẹn, the EG Afẹ́nifẹ́re, wọ́n rán wa. Gbogbo àwọn bàbá wa tá a rò wí pé some, I mean some of them, wọn ò fẹ́ Yorùbá nation, pocket wọn náà fẹ́. So whoever tó bá believe pé Yorùbá nation ló máa support àwọn ọmọ wa, Yorùbá nation láti lè rí ọ̀rọ̀ sọ, Yorùbá nation láti lè rí nǹkan tó dáa. Then mo believe wípé bí wọ́n ṣe sọ, there should be a meeting fún àwọn tó bá serious, fún àwọn tí a bá mọ̀ pé they didn't come here. I don't even mean only directorate, àwọn tí wọ́n ń sọ pé àwọn fẹ́ Yorùbá nation, the real one tó fẹ́ Yorùbá nation tí ò ń ṣe for their pocket, pé ká jókòó, because a ti dúró títí di àwọn bàbá wa pé kán help, kan ṣe gbá, kán ṣàwọn. Mi ò rí nǹkan kan tán ṣe, àfi tí n bá máa parọ́ tán ra mi jẹ lọ. So it is true, the few people tán bá serious, kò ń ṣe ewu, like èèyàn kan pòwe kan last week pé mi ìrántí ẹni tó pẹ́ pé ewu kọ́nà fi ń ṣe àgbà. Wọ́n dẹ̀ máa sọ pé ńgbà míì àgbàlagbà máa wà ńlẹ̀ tó ń rìn, àmì ọmọdé ó wà ńlẹ̀ tó ń rìn, tágbàlagbà dẹ̀ ṣì wà nínú. So tá a bá rí àwọn amòye tó ní common sense tó mọ̀ pé báyìí tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí, báyìí ló ṣe máa rí. Like I always said, a lè fi Ọlọ́run sílẹ̀ nínú ìrìn àjò wa. We always be including him because he is the Alpha and Omega. Ó create wa, òun ló fi wá sí Yorùbá land. Kò ń ṣe pé bóyá àkàndéédé jí abára wa.
I will still need to consult him. We still need to pray to pé kí Ọlọ́run kó fi ọ̀nà hàn wá. The few people that want to sit down and talk about it, and the intelligent people that are ready to contribute positively pé báyìí la ṣe lè ṣe, báyìí la ṣe lè ṣe, nígbà tó jẹ́ pé àwọn àgbà wa wọ́n ti ń jẹ jẹgúdújẹrá yẹn láti ìgbà ayé bàbá wa Awólọ́wọ̀. They still need to eat it because they taking the money to the heaven or hell, wherever they're going. So they still want the money. So kí ìyà má jẹ àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́la. What he said, me, I agree with it. And tí a bá ní parọ́ tan Ọlọ́run, it is hard. Tá a bá ní sọ pé Ọlọ́run pé kò ṣe dáadáa fún wa, Ọlọ́run ṣe dáadáa fún wa, because when you listen to the news that is going circulating now, you will know pé Yorùbá nation ó ti fẹ́ẹ̀ dé, and a dẹ̀ máa máa continue láti pray, a máa máa continue láti meet, a máa máa continue láti ṣe meeting wa, a máa máa continue láti ṣe awareness, so that tó bá dé, àwa náà sọ pé àwa ṣèwọ̀n tá a lè ṣe. Money is not everything. Ẹni tó bá jí tó rí oúnjẹ tó wù jẹ tí ò jẹ nǹkan tó rí because of money, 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 I don't understand, but well, oníkálukú ló ní destiny ní, oníkálukú ló mọ nǹkan tó need. So èmi agree pẹ̀lú wọn pé we need to meet. Few people need to meet. Àwọn the intelligent people need to meet. People that know how need to meet so that they can let us know pé báyìí ni kán gbà, báyìí ni ká má gbà. I mean, a lè ṣe the first one kó má bọ̀ sí, the second one kó má bọ̀, the third one ó lè bọ̀ sí, first one gan tiẹ̀ wá lè bọ̀ sí. So àdúrà tèmi gbà ni pé Ọlọ́run olóore ọ̀fẹ́ máa lọ́wọ́ nú ẹ̀ tí a máa rí bẹ́tẹ̀. Mi ì fẹ́ kí anybody wà discouraged because it is coming. Wọ́n ní ó ń rúgbó bọ̀. When you listen to the Yoruba Nation's news, to the government news generally, ó wá máa mọ̀ pé ó ti ń rúgbó bọ̀. Kọ́lọ́run jẹ́ kó bá gbogbo wa láyé, kó bá wa láyé wa, ká má sí inú àìsàn. Ẹ ṣé. Barrister.
Ẹ ṣé gan, God bless you. Thank you very much.
Amen.
Ṣẹ́rí ó ń bọ̀bọ̀ tòótọ́, ẹ̀yin lè máa ṣe vote of thanks. Ó dàbí pé àìlè sọ̀rọ̀ lè bẹ̀rẹ̀ rí burúkú. Ká tó jókòó pọ̀ pẹ̀lú anybody, ẹ jẹ́ ká wo bó ṣe pa Yorùbá lára. Ẹni bá pa Yorùbá lára tó fẹ́ wá ṣojú ayé, a máa tú àṣírí wọn.
Àmín.
A ní jókòó tìrú àwọn èèyàn báyẹn. Nígbà lórí bí síta, ẹnìkan pè yín, ó ló ní oògùn kan tóun bá ti sọ́lẹ̀, gbogbo ìlú yẹn máa túká. Ẹ rántí? Ṣé ó wá ẹ ti ń dáwó fún? Mo pè yín pé ó lè ní o. Ó wá sórí ìkànnì yìí, ó ní tí ọ̀dàlẹ̀ bá wà láàrin wa, báwo la ṣe máa dá mọ̀? The same person, kò sẹ́ni tó gbórúkọ ẹ̀ mọ́ níṣẹ́ láti bí ọdún 3. Nǹkan tó fi ń jẹun ni torí a ní kò lè sọ̀rọ̀ mi tó tí ò bá yí àwọn èèyàn tó rà sọ̀rọ̀. Yorùbá Nation ṣe kò ṣe property bàbá tèmi ẹnìkankan, tí gbogbo wa ni. So tó bá ní ká má sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Ìran Yorùbá kò dẹ̀ ní parun lágbára Èdùmàrè. Ẹ bá a ṣe vote of thanks síta. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Parting shot, Àmọ̀tẹ́kùn, then priest.
Ìkẹ́ mọ̀ wá tí mo lè sọ at the end of the day ju pé ẹ jẹ́ kí gbogbo wa lọ, ká lọ sùn. Gbogbo ọmọkùnrin sùn bá ṣe máa ń sọ àwọn bá déwájú kóta tó wà lẹ́yìn kóta and so on and so forth. Jẹ́ kí dedication wa kó wà positive, kó wà committed. Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe ìfarasin. Ẹ má yẹ ká gbàgbé pé kò sí ẹni tó holy ju Ọlọ́run lọ.
We will all make mistakes, but àwọn nǹkan tó bá jẹ́ dàbẹ́ ni pé ó máa work fún gbogbo ọmọ Yorùbá or majority ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi decide. Anything tó bá jẹ́ pé ó wà personal àbí personal interest or personal adventure, ẹ jẹ́ ká shout it down. Anything tó bá dàbẹ́ ni pé kò fẹ́ gbé wa, gbogbo bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mi mọ nǹkan tó dé sí orin kan nígbà tí mo kéré tí mo máa ń lọ sí church. "Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀." Mi mọ reason tí kíní ẹ fi wọ orí mi, bí a hope ló jẹ́ kí n máa kọ́ bẹ́ẹ̀ pé bàbá tẹ̀ gba Yorùbá nation, at some point èèyàn lè kọrin yẹn, either kéèyàn kọ́ sínú ni àbí kéèyàn kọ́ síta, kíde èèyàn já. But tí ìdè bá já, tá a bá tún wọnú ìdè míì, torí pé àìtí wà prepared fún pé Yorùbá nation máa tó bọ́ sí, new problem la máa ní o. À ń láti ní arrowhead bá ṣe wà yìí. Personally, mi ò ní trust kankan nínú Afẹ́nifẹ́re, but I can promise you today, tó bá dé, tí nǹkan bá dá gbáwùn sí, olúkálùkù máa lọ kí Nàìjíríà. A lot of people á máa fọkàn sí pé Afẹ́nifẹ́re ló máa direct. I'm sorry, mo believe pé direction tó máa fail future Yorùbá nation, àwọn ọmọ wa á jìyà, because àwọn tó máa gbé wa délẹ̀ yìí, from now la máa ti rí signature yẹn lára wọn pé they can do right by us. Ẹ jẹ́ ká gbá ọ̀rọ̀ yìí mú the best we can láti make sure pé a succeed, not just tomorrow but forever after. Ẹ ṣeun.
Prince, ẹ máa sọ̀rọ̀. Ẹ má bínú, Prince. Nǹkan kan wá sí mind mi. Èèyàn lè ní òun máa kú sí fódógún. Èèyàn dẹ̀ lè ní òun kú dọ̀la. Mo fẹ́ sọ nǹkan kan because Yorùbá ní ìdúró sọ̀rọ̀ ní ìdúró gbèsè. We are 14 on this platform, 14 quality individuals. And this message, not out of bitterness, but for people like Dr. Fapohunda kan lè consider. Tó bá jẹ́ nọ́mbà wọ́n fi ń gba Yorùbá nation, á ti gba Yorùbá tipẹ́tipẹ́. Tó bá jẹ́ nọ́mbà oyè èèyàn tó attend meeting ni. But mo fẹ́ fún wọn ní challenge kan. A dúpẹ́ for all the dedicated people tó jẹ́ pé kò ń ṣe Saturday nìkan, even during the week you reach out. But instead láti overjack platform kan, kí ló dé tán kó àwọn èèyàn tó jẹ́ pé idea yẹn Yorùbá náà sì fi ń sìn, wọ́n kó wọn jọ, kán dẹ̀ wo how far tí wọ́n lè drive Yorùbá? He mentioned Àpérò. They know the reason. Where is Àpérò? How long did Àpérò fi survive in the struggle? Because the entire Àpérò was about one single individual, not the future of our people. Wọ́n rówó ṣe fídíò, àwa ń tọrọ owó ṣe fídíò ni. Ideology, ìmísí Elédùmarè. Where are those other organizations? Ẹni ọmọ Yorùbá tí èrò wọn bá pé méjì àbí mẹ́ta, tí wọ́n lè máa pé 100, 1,000. As a matter of fact, bóyá before or after directorate mi Ghana tún join wọn o. Torí mi tó bá ti sọ̀rọ̀ Yorùbá, I encourage àwọn èèyàn kan lọ síbẹ̀. But nobody should think wípé wọ́n lè blackmail wa àbí wọ́n lè intimidate wípé torí àwọn èèyàn wá. We are not about numbers. We love more people. Like my brother said, if we can get 25% of our people, tá bá lè educate wọn, yes, I believe pé díẹ̀ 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 a rí iṣẹ́ yẹn ṣe. But for somebody to think because there's not a great number in attendance. So that means we failed. No, we don't see it that way. In darkness, we see light. Àwa rí ìmọ́lẹ̀ nínú òkùnkùn yẹn. We've never had large population. Àwọn large population àná, níbo ni wọ́n wà lénìí? Kí gbogbo wọn dẹ sọ project tán ti ṣe nílẹ̀ Yorùbá, yàtọ̀ fún personal pocket wọn, yàtọ̀ fún personal pocket wọn. Àwọn ọ̀rẹ́ Buhari, àwọn náà lọ̀rẹ́ Yorùbá nation. They should just, you know one thing, as we say in England, they should, I don't want to use that word, but please, ẹ jẹ́ kí in every judgment of the court, there's something we call obiter dictum and ratio decidendi. Two things. Gẹ́gẹ́ bí ìdílẹ̀kùn bá ṣí síta. Something said by the way, pé ká ní situation rí bàbí ìbá ṣe rí lélẹ́yìí o. So we don't agree. Prince is here. I'm glad that we don't agree in everything. Amotekun is here. We don't agree in anything. Sister Yemisi is here. We don't. So if one single person will say, pé nítorí pé wọ́n control àwọn ni, I don't pay anybody's bill here, and nobody is paying by mine by the grace of God. But we loved our people and we're here. Àti apá ọ̀tún àti apá òsì, a fẹ́ fọwọ́ wọmọ́ kí ọwọ́ lè mọ́ ni. It's nothing personal. We love each other. But àwọn tó ti ṣe, tó fẹ́ ṣe ẹrú fún gẹ́gẹ́ bí àwọn house slaves, kán má wàá tàn wá jẹ, kán má tàn wá jẹ, a nígbà kan tàn wá jẹ. We've had the meeting. We know who attended those meetings. They are hire killers. Kẹ máa wojú wọn mọ̀ pé eléyìí bọ́ irọ́ ni o. Àjànàkú kọjá ẹran tó ń paléyà o. Ológìnní kọjá ẹran tó ń mú bòríṣà. Odùduwà á gbè wá, kò ní gbé gbogbo ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Over to you, Prince.
Ẹ ṣé gan ni. Nǹkan tí inú mi dùn fún tó pọ̀ jù òun ni pé come rain, come shine, Yorùbá Nation Global Directorate has remained standing and kept the flag of emancipation of Yoruba people flying. So I want to say kudos to the leadership of this great organization. Princess Olamijilo, ẹ ṣé gan tẹ́ jẹ́ kó rẹ̀ yín. Barrister Ogedengbe, Barrister Dumosu, and a host of all others who have kept the flag flying. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Wọ́n ní ibi tá à ń lọ òjì, ibi tá à ń yà sí ló pọ̀, but bó pẹ́ títí, ẹlẹ́dàá dọ̀yọ́. Àdúrà mi ní pé Elédùmarè náà láńlá ẹ̀ á fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè come, láti lè create this collective vision and drive it tí a máa fi gbé Yorùbá Nation dé èbúté ayọ̀. Kò sẹ́ni tó pé tán, ìyànjú gbogbo wa ń gbà, but we must not, a gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá, and no matter what, we must keep on pushing and keep on struggling and keep on putting in all the effort we can until ọjọ́ ayọ̀ yẹn tó fi máa dé, tá a máa wò pé, ah, nígbà tá a bẹ̀rẹ̀, kí ni dàbẹ̀ pé kò ní ṣeé ṣe. Personally, I will tell you it's going to be. Personally, I will tell you I'm convinced Yorùbá Nation will be liberated. Personally, I believe that lóòótọ́ a Yorùbá Nation, because personally I'm a Yorùbá man, or even African race too will be liberated. Ìgbà tó máa ṣẹlẹ̀ láàmọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé Èdùmàrè tó ń ṣọ́ gbogbo wa, ohun gbogbo ló yé. Ibi tí ò yá wa dé, ó yé Ọlọ́run. Torí ẹ̀ náà, lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ fún ìpérò yìí, mo dúpẹ́ fún brother mi, Bùrọ̀lú Àmọ̀tẹ́kùn, ẹ ṣé gidi gan. Dr. Fágbóǹkà tí wọ́n dẹ̀ tí ó yàn pé network kò jẹ́ kán participate dáadáa náà, I've known him for a while and mo dẹ̀ mọ̀ pé we will have found him quite resourceful in his contribution. Ká ní network kò jẹ́ kó network kò ṣe mọ̀nàmọ́ná mọ̀nàmọ́ná, but mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Thank you for the opportunity also of inviting me. I will always be here and lágbára Ọlọ́run, ìrètí wa lórí bí a ṣe máa di Bá a ṣe máa di sovereign nation láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wa. Ẹ ṣé gan, kò ní rẹ̀ wá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan, Prince. God bless you. Thank you. Ẹ kú gbà ọgbọ. Àmọ̀tẹ́kùn, over to you.
Wọ́n ti sọ̀rọ̀.
Ẹ má bínú.
Àmọ̀tẹ́kùn ló kọ́ sọ̀rọ̀. Ok.
Ẹ ní kí n sọ passing shot, but mo find it láti sọ one more thing.
Oh.
Torí mi mọ genesis nǹkan tó jẹ́ kẹ́ sọ̀rọ̀ nísìnyí pé bóyá èrò pọ̀ jù lórí platform yìí or not. Wọ́n máa ń sọ pé wọ́n máa ń sọ wọ́n dà pé ní Bible ni ọ̀rọ̀ yẹn wà, ọ̀pọ̀ la pè, díẹ̀ la rí, all of that.
Díẹ̀ la yàn.
But I will say one more thing. I will say one more thing. Ṣẹ́rí, tọ́mọ èèyàn bá ṣe dáadáa, jẹ́ ká sọ pé ó ṣe dáadáa. Tí a bá rí anything Global Directorate ń ṣe, mo ń defend Global Directorate ni o, mo dẹ̀ ń defend òótọ́ tó wà nínú tèmi. I thank Global Directorate fún resilience wọn, fún commitment wọn. Ẹ lọ pé any group jáde tó ti ṣe any more meetings, town hall meetings consecutively, tí wọ́n máa sọ sí máa ní wọ́n ti ṣe 160 meetings consecutively tó ọ̀ fail any Saturday tí èmi mọ̀. If you don't see that as an achievement, ṣé àǹtí wa Ọlámilójú, ṣé òun ni ò ní nǹkan mi tó fẹ́ ṣe ní ayé, àbí ṣé Sister Yẹmisí ni ò ní nǹkan mi tó fẹ́ ṣe ní ayé ẹ̀, àbí Mr.
Ọlámijùlọ.
Kọ́ládé, àbí Barrister Odùmọ̀ṣù àti ṣáwọn náà nìkan, bàbá dókítà wà ń bẹ̀, Dr. Oyefúlẹ̀.
Oyefúlẹ̀.
Contribution wọn ní ìgbà yìí, education ni. Now for somebody to come out, ká wá máa try láti wà divisive, ká máa sọ, it just shows wípé àwọn èèyàn wa it's lack of common sense, common sense of righteousness. Mo sọ lẹ́ẹ̀kan, I'm not a member of Global Directorate, but I find myself here because direction wa yín báyìí, vision wa yín báyìí, mission wa yín báyìí. So for somebody láti jáde, kẹ́nìkan á dé kó wá sọ̀rọ̀, ó mú pé that person kò tẹ̀ tí draw up any kind of criterion láti decide what does it take láti mark èèyàn yìí pé yes, you're doing well. 160 town hall meeting, ó yẹ kó ní meaning nù. Èèyàn tó bá dẹ̀ jáde, tó bá sọ orú ọ̀rọ̀ yẹn lójú tèmi, má dá lóhùn, má dẹ̀ dá lóhùn passionately, and it's as simple as that. Ẹ jẹ́ ká wà careful bá ṣe máa sọ̀rọ̀. Ibi tí nǹkan bá ti wrong, ó kè é, jẹ́ ká sọ pé wrong, but ẹ jẹ́ ká wà circumspect pẹ̀lú ẹ̀. Ẹ ṣeun.
Thank you very much. God bless you, sir. Thank you. Sister Yemisi, vote of thanks.
Mo kí, excuse me, mo kí gbogbo ilé, ẹ kú jókòó. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Like brother Àmọ̀tẹ́kùn ṣe sọ, kò ń ṣe pé ẹ̀ níṣẹ́ lẹ ṣe wá jókòó síbí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ níṣẹ́, there is a lot of party going on tẹ́lẹ̀ lọ attend. There is a lot of things tẹ́ lè sùn sílé yín, ẹ dẹ̀ lè wà kẹ́ máa wo tẹ́lẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ràn ìlú bàbá yín, ẹ̀ kì í ṣọmọ àlè tó fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. You always here to listen to what we are going to say, and some of you contributed to the debate or to what we are saying. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o pátápátá. Mo dúpẹ́ pé ohun tí gbogbo wa ń lé, Yorùbá Nation, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa gbà fún wa. Láìpẹ́ láì jìnnà, àwọn ajẹgúdújẹrá tó wà láàrin wa, àwọn tó ń believe pé gbogbo ẹ̀ owó, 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 owó ni, lẹ́yìn owó, owó tún ni. Money is good, ẹ má misquote mi, ṣùgbọ́n téèyàn bá ti ń wá ní wrong way, òun ni wọ́n ṣe ń sọ pé money is the root of all evil. So àwa tá a wà ń bí, kò sí nǹkan kan tá à ń gbé fún anybody, kò sẹ́ni tó ń fún lówó nínú wa. Ìfẹ́ orílẹ̀-èdè wa la fi jókòó.
Mo gbà ládùúrà yìí pé gbogbo wa, ní agbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo nǹkan tá à ń fẹ́ sí rere lolúwa máa fún wa. Èyí tó ti dáa kò ní bàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó, Olúwa máa bá wa tún ṣe. Ẹ ṣé, ẹ kú ìjókòó. Mo dẹ̀ gbà ládùúrà yìí pé ọ̀sẹ̀ tó ń bọ̀, wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwárí nínú wa o. Wọn ò ní dúró ìṣẹ́jú kan fún kankan nínú wa, àní wà lọ́sípítù o.
Àmín o.
Àmín o.
Àmín o.
Àní wà nínú ìbànújẹ́ o. Ayọ̀ tá a fi pàdé, tá a tún fi máa túká lénìí, ayọ̀ náà la tún máa fi pàdé padà o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé o. Yorùbá Nation, Yorùbá Nation, ó máa gbè wá o.
Àmín o.
Odùduwà á dẹ̀ gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, àwọn àgbàyà, àwọn ajẹgúdújẹrá o. Thank you, Mommy and Daddy.
Àṣẹ o.
God bless you.
Àmín, àṣẹ. Thank you very much, Ìyálòde. Ẹ ṣé gan sir.
A gbọ́ o.
Ẹ gbọ́ kẹ̀.
A gbọ́ o.
Àdúrà kankan.
Ẹ̀wù la gbọ́ wo àgbọ́kẹ̀.
Ah, okay. Ẹ má bínú o. Ok, mo ti mọ oríṣi tẹ́ fi gbọ́ sí.
Kò yẹ kí ẹ máa ṣẹlẹ̀ náà.
Well, I need the sound engineer. So if they can't work with you, they work with the enemy
Ẹ̀yin náà ní sound engineer, kò yẹ kó máa ṣẹlẹ̀.
Eh? Ẹ ṣáà gbọ́ kí nìyẹn, Mr. Kọ́ládé. If we can't work with you.
That's good.
Ìwà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ o. Ojú ò ní tì wá o.
Ó dàbọ̀ gbogbo ilé. Ẹ ṣé o.